Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kúrọ̀lẹ́, gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Òǹkà Yorùbá ní àtúgbédélé ní lórí ètò Yorùbá Pọ́nbélé. Ní àwọn ẹ̀kọ́ tó ti kọjá, kí n má gbàgbé, àṣàmú nǹkan ni mò ń jẹ́ Táyélolú Èjìrẹ́ Àrà Ìṣòkun Ẹ̀dùn Agbórígi réferéfe. Ọ̀kan nìyá màrọ̀ pé òun ó bí méjì ló wọlé tọ̀ wá, wíníwíní lójú orogún, ìjọ̀rọ̀ lójú rẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹsẹ́, mo bẹ́ wọlé alákìsà, mo sọ wọn dónígbà aṣọ. Lórí ètò wa tá a ti ṣe kọjá, a ti kọ́ owó kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Bẹ́ẹ̀ la ti kọ́ ẹ̀wá, ogún, okòó, àádọ́ta, ogójì, àádọ́ta, ọgbọ̀n, ogójì, àádọ́ta, ọgọ́ta, àádọ́rin, ọgọ́rin, àádọ́rùn-ún, ọgọ́rùn-ún. Lónìí, a ó bẹ̀rẹ̀ sí máa kà lọ́rúnlọ́rún. 100 ni èyí gẹ́gẹ́ bá a ti mọ̀ tẹ́lẹ̀. A ó fi òdo méjì sí 20, ó di, a ó fi òdo kan kún, ó di 200. Eléyìí ni 100. 200 rèé. Lẹ́yìn 200, 300. Lẹ́yìn yìí ni 400. 500. Ẹ́ yìí ó dúró fún ọgọ́rùn-ún ó dín nínú ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta túmọ̀ sí nínú igba mẹ́ta, ó ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta yìí. Eléyìí ní ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta. Lẹ́yìn náà, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ́ ọ̀rún yìí ni ẹ̀ ó wá dín nínú ẹgbẹ̀rin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ló kan ẹgbẹ̀rin. Kí ni mo pè ó? Ẹgbẹ̀rin. Igba mẹ́rin. 200 in four places. Same thing here, you have 200 in three places. Nǹkan tó ń pè ní ẹgbẹ̀ta nìyẹn. Ẹ ó dín lẹ́gbẹ̀ta, 100 dín nínú ẹgbẹ̀ta, this 600 minus 100. Eléyìí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, this 800 minus 100. Eléyìí èwo ló kàn lẹ́yìn ẹ̀? 900, ó ní 900. Tí má bí ọ́ léèrè pé kí ni 900, ó yẹ kó o lè sọ fún mi pé ọgọ́rùn-ún dín nínú ẹgbẹ̀rún. So èyí tó wá gbẹ̀yìn ó ní ẹgbẹ̀rún. Kí ni ẹgbẹ̀rún? Igba lọ́nà márùn-ún, 205, ó ní ẹgbẹ̀rún. Ẹ jẹ́ ká jọ wí: 100, 200, 200, 300, 300, 400, 400, 500, 500, 600, 600, 700, 800, 700, 900, 900, ẹgbẹ̀rún ó ní 1000. Ẹgbẹ̀rin jẹ́ igba mẹ́rin, 900 ó jẹ́ ẹgbẹ̀rún ó dín ọgọ́rùn-ún kan, 500 ó jẹ́ ẹgbẹ̀ta ó dín ọgọ́rùn-ún kan, 400 ní 400, 300 ní 300, 200 ó ní 200, 100 ní 100, 500, ẹgbẹ̀ta, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, ẹgbẹ̀rin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ẹgbẹ̀rún.